Ojú làgbà ń yá. Tinubu ò lè ṣòṣò rere. Nígbà táwa ń tẹ́jú oṣù ọ̀hún lọ́lé wa dànù, ọlé wa dànù, àtúnsan owó sọ̀ àrísọ̀gbà ọ̀dà wá sí kolobo. Tí bá ń bọ̀ lé látọjà, bí n bá lè dáná, Mr Biggs ni máa yà àbí Tantalizer. Ibẹ̀ mo ti máa ra nǹkan fún ọmọ mi tó ọmọ mi máa jẹ. A lè jẹ́ mọ́ níbo, a lè jẹ́ mọ́. Ó ti sọ wá di struggler. À ń ṣe wàhálà kan tó jẹun ni. Ibi tí mo wà ń tẹ́jú oṣù, ibi tó da tí mo ti ń jẹun ni, tí mò ń ṣòwò, tí mò ń jèrè. Àwọn lọ́sàn-án á di kolobo. Ìgbà tó gbégbá president mi ní kò lè soso rere. Mi ní Tinubu tí mo mọ̀, mi náà máa dà á sódò ni. Ṣé tó bá tẹ̀ dà á sódò jẹ́jẹ́ tó dà wá wì kò bá dà, ó máa fọ́ wa ká nígbà wa yé. Tinubu kò lè soso rere. Wọ́n ti bà Nàìjíríà jẹ́. Gàrí ti di 3,000 ike òní mo rà. Gbà tí mo gbọ́n pọ́n nígbà ká má jáde, 3,000 ni mo ra ké gàrí. Ọtún ló tún ti pọ̀ ní. Rice ò ṣeé kan, 80,000 bag, àlàrí 20,000. Tá a bá ṣiṣẹ́ tá a rí ₦50,000, oúnjẹ la máa fi jẹ tán. Oúnjẹ òun la fi oúnjẹ kò tiẹ̀ tún káwa fún oúnjẹ. Ọmọ ò lè sí kíkà owó gbé lọ sọ́spítù, àròwó gbọ́mọ lọ sọ́spítù, àròwó ṣe nǹkan kan mọ́. Oúnjẹ nìkan ṣálà ń jẹ. Ọlọ́run ló sọ pàtí láṣọ ńlé gbàtà tí wà ń tẹ́jú oṣù. Iṣẹ́ ta ṣe ń gbà yẹn là ń jẹ. Wọ́n sì tún ti lé wa jáde. Àníṣẹ́ lọ́wọ́ o, kò síṣẹ́ tá à ń ṣe mọ́ o. Ọmọ ló ń bọ́ wa báyọ̀. Ọmọ náà gan wọ́n jáde léèwé, wọn ò ríṣẹ́. Ẹ irú gọ́ọ̀mẹ̀ntì wo náà? Ṣé ẹrú ni wá? Ẹjọ́ tó ọlọ́bi tẹ́ bá tàbí sí ni kẹ́ sọ o. Ẹ wo fóònù tí mò ń lò, ṣe mo fi rọ́bà gan ni? Ibi tẹ́ bá ti tà mí sí ni kẹ́ sọ. Bó ṣe China náà ni kí n máa lọ ṣe chichi chichi cha. Bó dẹ̀ ṣe UK ni kí n máa lọ fọgbẹ́, kí n máa lọ gbálẹ̀ lọ́hùn-ún. Ẹ sọ bí tẹ́ tà mí sí, ẹ jẹ́ ṣàánú mi. Tinubu, ibo ló tà mí sí? Ibi tó tà mí sí ni mo fẹ́ gbọ́. Tinubu, ibo ló tà mí sí? Ẹ̀yin ń gbádùn, ẹ̀ ra jet, ẹ̀ ra mọ́tò 10 million, ọmọ yín ń gbádùn, ẹ sọ wá dẹrú. Nígbà tí mo wà ń tẹ́jú oṣù, ọ̀hún tọ́mọ̀ mi lè máa rí mi báyìí. Iṣẹ́ mò ń tún òwò ní òwò ni mò ń ṣe, mo dẹ̀ ń jèrè, mò ń tọ́mọ mi. Mi ì lè yàn kan lára. Ọmọ mi ò lọ sí government school, private school ni wọ́n ń lọ tí mo fi ń tọ́ àwọn ọmọ mi. Ó ti dà á sí kolobo báyìí. Last month mi wà nílé, kò lè lọ léèwé. Gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ ti jáde, òun nìkan ló wà lẹ́sìn. Àròwọ́ admission. Tinubu ti bá wa dé, ó ti bá wa dé the end.
Good afternoon, everybody. I'm Dr. Kemi. It's the 13th of August, 2024, and right now it's about 4:30 p.m. in Nigeria. That's Nigerian time right now. Now, there's a meeting that's going on right now in Aso Rock that you need to know about, and it's the Council of States meeting. And this is my opinion. This is not anybody's opinion. This is my general opinion. I feel that President Tinubu needs to step down as president of Nigeria because he cannot manage this government properly. He cannot organize his administration properly. I have told the president to fire all the special advisors, to reshuffle his cabinet, and to look into what needs to be done to bring Nigeria's economy to a good and a better place. The dollar is too high in Nigeria. It's close to 1,605 naira, and it does not make sense. I have spent a lot of time and energy teaching young people.
Nigeria House of Representatives proposes 25-year prison term and ₦10 million fine for separatist agitation. Mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá, Yèyé Dára kówé kó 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 òun lèmi ń jẹ́. Bàbá Tinubu, Nigerians wọ́n ní ká step down torí pé ó ti fi hàn gbangba gbangba wípé kí ni o, ẹ mọ nǹkan tá ẹ lè ṣe mọ́, ẹ ní ọpọlọ tí wọ́n fi ń to orílẹ̀-èdè, ẹ lè ní èyí torí ẹ ti torí pé ilẹ̀ Yorùbá, àwọn ọmọ àlè pọ̀ láàrin wa, ẹ rí wọn lò ó lẹ ṣe ń believe wípé ẹ good, ẹ ṣe gbá, ẹ ṣàwo, ẹ lè sòkè dilẹ̀, ẹ lè kúrú, ẹ lè ga. Àwọn boys yín tẹ̀ ń rán níṣẹ́ tẹ̀ ń lò láńdà yín, ṣe mọ̀ pé gbogbo wọn lẹ kó sínú cabinet yín? Gbogbo àwọn wèrè tó wà nílẹ̀ Yorùbá, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sínwín, wọ́n pariwo nǹkan tẹ́ ẹ̀ tó. Ọmọ olódò dẹni o, ó lè sọ̀yàn o, ó lè jí ọlọ́, ó lè jíyàn o, ó lè pààyàn kó sún jẹ, ó lè ṣe kinní kan. Ibi tẹ́ ẹ̀ tó, àwọn náà pariwo yín débẹ̀. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, bàbá Tinubu, ṣé ibi tí wà bábù fún yín àtijọba yín ni àti gbogbo àwọn tẹ́ kó síbẹ̀? Torí àtìgbà tẹ́ ti débẹ̀ láti ń fún yín ní gbogbo advice oríṣiríṣi tẹ́ lè mú lò tí àwọn other Nigerians, àwọn other tribe tájọ jẹ́ Nàìjíríà, tí wọ́n lè mọ̀ wípé yes, Yorùbá indeed a ní ọpọlọ, we are highly intelligent. Ṣùgbọ́n ṣe lẹ́ lọ́bẹ̀ tẹ́ lọ disgrace wọ́n lọ́ọ̀ dẹ̀ máa bójú yín jẹ́ bẹ́ẹ̀ ṣe bójú wa jẹ́.
Mo wá fẹ́ bi yín o. Eh? The Nigeria House of Representatives has introduced the Counter-Subversion Bill 2024, which seeks to impose several penalties on people involved in separatist movement or action that incite conflict between different groups or sections of country. Tó já sí wípé prominent figures such as Nnamdi Kanu, leader of the Indigenous People of Biafra, IPOB, and Chief Sunday Igboho, a Yoruba nationalist, are among those who have previously agitated for the creation of separate nations, Biafra and Oduduwa Yoruba respectively. Ẹ ti ẹ̀ dúró, ẹ̀yin èèyàn mi. Ó ní ìkọ̀kọ̀ tí mo fẹ́ pe àkíyèsí yín sí. Bàbá Tinubu, ẹ̀yin fẹ́ pass bill láti stop àwọn agitator tá à ń pè fún ìdádúró pé kán pín Nàìjíríà. Bàbá Tinubu, Nàìjíríà ti pín rẹ̀ fúnra lára ẹ̀. Nàìjíríà ti pín. Ẹ̀yin olórí burúkú tẹ wà ń bẹ̀ as a leader tẹ́lẹ̀, lead ara yín, ẹ̀ lead anybody, ẹ̀ lead the country, ẹ̀ kàn ń fi ṣe trade by barter ni, ẹ fi ń ṣe business ni. Nigeria is a business ground. It's not a republic, it's not a nation, it's not, it's rubbish. Àbí kọ́ lọ́n scrap Nàìjíríà gan kúrò nù ayé ni? Torí ẹ̀yin leader òfò yìí. Bàbá Tinubu, ẹ wá, ṣé àwa agitator, àwa la cause hardship sí Nàìjíríà? Àwa la bá yín yọ subsidy? Kò dẹ̀ ní bá mi yẹ ẹ̀yin tẹ́ ẹ believe nínú ìjọba Tinubu, tẹ́ ẹ expect anything good out of this man. Man tó ti wà confused. Bàbá Tinubu ti wà confused. Àwọn cabinet wọn gan wọ́n ti ṣí èrè dànù, wọ́n ti wà confused. Kò sí kankan tọpọlọ wọn tó gbádùn nú ẹ̀. Gbogbo yín àti bàbá Tinubu àtàwọn boys wọn àtàwọn girls wọn, ṣé yín ò rí pé gbogbo àwọn boys tí bàbá Tinubu lò tó fi ń ṣe business, òun ni wọ́n appoint ni? Bàbá Gbẹ̀jà ló dé ń ṣiṣẹ́ yẹn. Bàbá Gbẹ̀jà ni, kò síṣẹ́ méjì tí bàbá Gbẹ̀jà ń ṣe ní Aso Villa. Èwo nínú yín? Ṣé mummy Fọláṣadé ló control Nàìjíríà ní? Èwo nínú yín àti Ṣèyí àti mummy Rẹ̀mí? Ṣẹ́yìn lẹ́ ń rule Nàìjíríà ní? Because kò jọ Nàìjíríà nísìnyí, kò dàbí èèyàn kankan tẹ̀ níyàn kan tó lọ́pọlọ 1% báyìí tó ń rule ẹ̀. Abalajọ tí bàbá Tinubu tó sáré ránṣẹ́ pé àwọn head of state, gbogbo head of state pátápátá, ex àti àwọn ex governor, wọ́n ti invite gbogbo wọn kó máa bọ̀ ní Aso Villa, kó wá yá wọn lọ́pọlọ, torí kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́. Baba, you have nothing to offer. Wọ́n ní ká step down, ẹ dẹ̀ máa step down bàjẹ́bàjẹ́, ẹ máa step down forcefully. Ṣe eré lè tẹ́ fẹ́ ṣe yóò máa yọ yín lẹ́yìn, a máa fèpè pa yín. Ẹ̀yin ò lè nífọ̀kànbalẹ̀. Gbogbo iṣẹ́ ibi tẹ́ ti ṣe sẹ́yìn, bàbá Tinubu, ohun tí ẹ̀mí Ọlọ́run ní kí n máa sọ fún yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nìyẹn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe títí yín sẹ́ẹ̀ tó máa yàtọ̀. Ẹ̀yin ti rí àwọn kan tó wúrú ìwòrí burúkú tí gbogbo yín wù torí pé ẹ fẹ́ dé ipò wèrè tẹ́jọ́ dé, tẹ́yìn náà dé. Ẹ mọyì ẹ̀jẹ̀ tó ti ṣàn lọ́wọ́ yín, lẹ́sẹ̀ yín. Ẹ mọyì nǹkan tẹ́ ti bàjẹ́, ẹ bà ayé jẹ́ tó, ẹ bọ̀run ṣe jẹ́ torí ipò òfò tẹ́ wà yẹn. Ẹ wá débẹ̀, ṣẹ́ ti wá ní ìfọ̀kànbalẹ̀? Àtijọ́ tẹ́ ti débẹ̀ títí dìsí, ẹ lójú oorun, ẹ ní ìfọ̀kànbalẹ̀, ẹ ní nǹkan kan. Medical lẹ fi ń gbéra, kò sí nǹkan kan fún yín. Ó dẹ̀ pé gbogbo oògùn tó ń pump sí yín lára, tó ń pump sí ìfun àtẹ̀dọ̀ yín, ó ti padà wọ́ lọ síbi ọpọlọ. Tọpọlọ ti wọ́ sí bí àtẹ́lẹsẹ̀ ẹ fi rìn. Òun ni ò ṣe yé yín mọ́. Tẹ́ bá wá ní àwọn agitator lẹ fẹ́ gbé, èmi ò tí ì rí ká ẹ gbé Onítìrí. Ẹ̀yin olólùfẹ́ dára, ẹ jọ, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, mo kí gbogbo wa. Tí bàbá Tinubu bá ní àwọn fẹ́ gbé àwọn agitator, àwọn secessionist, ṣebí Kánú, Nnamdi, ẹ ti gbé sọ́dọ̀ yín, kóòtù dá wọn ní kẹ́ fi sílẹ̀, ẹ̀kọ́ ẹ̀ fi sílẹ̀, kò sí wàhálà. Ẹ̀kọ́ gbogbo account Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ freeze ẹ, iléeṣẹ́ wọn ẹ sí ilé ẹ̀ pa. Ibẹ̀ láti rí àwọn ọmọ àlè má ṣàǹfààní tán ní wálé ayé ṣe rere tó ń pariwo ẹ Chief Sunday Ìgbòho ó gbowó lọ́wọ́ yín. Even lórí wèrè protest tí gbogbo yín, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ fàbòsí sí, ẹ má worry, ebi ebi á pa yín kú ọ̀pọ̀lọpọ̀ yín. Ṣèbá àbòsí lẹ mọ̀ ṣe, àbòsí yẹn lẹ ti máa lọ gbowó tẹ máa fi máa jẹun, òun ló máa máa san bill yín. Ṣe rí 5,000 tí Ṣèyí Tinubu wá fún yín yẹn, òun lẹ máa máa ná everyday. Àbí kò tí ì yé yín báyìí? Ẹ tí ì rí nǹkan kan. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti gbé Kánú, tẹ́ ẹ dẹ̀ ń treat fuck up bàbá wa ṣe Sunday Ìgbòho, àti ìgbọ́ nǹkan kan ní ẹ̀yìn wípé nǹkan tí Onítìrí ṣe, torí nǹkan tí Onítìrí ṣe, Dúpẹ́ Onítìrí tó dá ní àrà ní Nàìjíríà, òun gangan ní secessionist. Ọkọ ẹ̀, late àlè ẹ̀, late Abíọ́lá Ààrẹ Káṣímáwò, tẹ́ ẹ padà já okùn ẹ̀mí ẹ̀ lọ́wọ́ yín, ẹ̀yin ìjọba àná àti tòní, tẹ́ ẹ jọ mọ̀ sí, tẹ́ ẹ jọ plan ẹ̀.
The same thing nǹkan tí Dúpẹ́ Onítìrí ṣe ní Nàìjíríà, òun ló ṣe. Ẹ lọ gbé díẹ̀ ní eléni látijọ́ tí Dúpẹ́ Onítìrí ti kó àwọn ọmọ lọ sí Ìbàdàn tí gbogbo wa rí tọ́nà fẹ́ hijack ìjọba yín, àti ìgbọ́n kankan dè ní eléni. Ṣé ẹ ti mi ṣé ẹ̀yin èèyàn, ẹjọ́ ẹjẹ́ àpàdé níbi comment section, ẹ bá mi kọ síbẹ̀. Newspaper wo ló gbé síta wípé ìjọba Tinubu sọ wípé wọ́n declare Dúpẹ́ Onítìrí wanted? Díẹ̀ ní eléni, kò sí anybody tó sọ̀rọ̀ lọ síbẹ̀, kò sí media house tó tiẹ̀ sọ̀rọ̀ lọ síbẹ̀. Ṣùgbọ́n wọn kò sí media house tí ò kí ń sọ̀rọ̀ ìṣẹ́jú ìṣẹ́jú nípa ṣe Sunday Igboho. Ẹ bá mi béèrè, kí ni ẹ̀ṣẹ̀ ṣe Sunday Igboho compare to nǹkan tí Dúpẹ́ Onítìrí ṣe? Ẹ̀ẹ̀mejì ní Dúpẹ́ Onítìrí fẹ́ hijack ìjọba ní ilẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Díẹ̀ ní eléni, àtẹ̀yìn àgbààgbà, àtẹ̀yìn governor, state governor, Ọ̀yọ́ state governor, àgbọ̀n kankan. Mákindé, gbogbo nǹkan tí Dúpẹ́ Onítìrí wá ṣe ní ẹ̀ẹ̀mejì ní Ìbàdàn, díẹ̀ ní eléni, àgbọ́kọ̀ declare Dúpẹ́ Onítìrí àtàwọn boys ẹ̀ àti gbogbo àwọn wèrè tó ń tẹ̀lé, kẹ́ declare wọn wanted. Yet lẹ́yìn fẹ́ pass bill orí burúkú, Nnamdi Kanu àti Chief Sunday Igboho, òun ni target yín. Ayé gbogbo yín ò ní dáa. Ẹ kọ́kọ́ lọ fi Dúpẹ́ Onítìrí, ká kọ́kọ́ wá fi jófin ká lè mọ̀ wípé òtítọ́ nìkan tẹ̀ ń sọ. Bàbá Tinubu, irọ́ bá ti yín jẹ́. Wọ́n ní ẹ̀yin lẹ́ran, ẹ̀yin kọ́ lẹ́ran, ọmọ yín ló ran, ọmọ yín kọ́ ló ran, ìyàwó yín ló ran, ìyàwó yín kọ́ ló ran. Ṣé ẹ mọ̀ wípé Dúpẹ́ Onítìrí vessel ẹ̀yin politicians ni? Látàyè gbọ́yìn gbọ́yìn lẹ ti ń lò káàkiri. Ẹ̀yin lẹ lò ó, ẹ̀yin lẹ lò. Tẹ́ ẹ̀ bá lò, ẹ declare Dúpẹ́ wanted. Bàbá ńlá secessionist ni. Tí ẹ bá lè declare Dúpẹ́ wanted, kò sí nǹkan tí ṣe Sunday ọmọ Adéyẹmọ ṣe tẹ́ ẹ lọ bá nínú ilé tẹ́ fẹ́ lọ pa. Rally lásán ló lead, kò wá kó àwọn ọmọ ogun wá síta yìí pé kí wọ́n lọ hijack ìjọba. Mákindé of Ọ̀yọ́ State, gbogbo yín, ilẹ̀ Yorùbá mú yín. Àbòsí tí gbogbo yín ṣe kò ní jẹ́ ká ẹ ní iyì láyé, kò ní jẹ́ ká ẹ ní ìfọ̀kànbalẹ̀. Gbogbo yín ò ní kú síbi táṣọ yín wà. Ṣùgbọ́n mo mọ̀ wípé nǹkan kan ní mo mọ̀, ó dá mi lójú jàdá lọ wípé ní ọjọ́ kan á jẹ́ ọjọ́ kan, monkey una monkey go go market, no go return. Wà láìyá sin. Ṣé rí bàbá Tinubu, ẹ wà lábẹ́ ìjọba, ẹ máa kó rọ́ra. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé ní àwọn ọmọ ẹ̀yìn náà ní àwọn ọmọ káàkiri. Ní ìgbà ayé Abíọ́lá, bó ṣe ń gòǹgò tó ń gàǹgà tó ń wí fún, tó ń sọ oríṣiríṣi, tó ní òun ti ní connection ayé àti ọ̀run papọ̀, kí ló padà gbẹ̀yìn? Káìsì máa wò ó, ọlá ń bí wọn nínú Abíọ́lá MKO, kí ló gbẹ̀yìn ẹ̀ ní èní eléni? Irú ikú wo lẹ fi pa wọ́n jọ? Kò sí coup tó ṣẹlẹ̀ Nàìjíríà tí máa yẹn mọ̀ sí ìgbẹ̀yìn ẹ̀ ń kọ́. Ẹ wo Babangida náà, ẹ wo bàbá Maradona, tí wọn bá gbé wọn push lẹ́ni, wọn ò lè ṣe kankan. Àìmọye yín mọye yín, ẹ ń kú síbi táṣọ yín wà. Ṣé ẹ rí kó tó kan àwọn politicians? Ṣé ẹ rí àsìkò tí ń bọ̀, ó ti ń súnmọ́ báyìí, ó tún ti minus ọjọ́ kan lénìí. Láìpẹ́ láì jìnnà dẹ̀ ni, kò dẹ̀ ní pẹ́ mọ́. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, a máa tigi bojú ìyálàyà yín. Àwọn ọmọ mẹ̀kúnnù bọ̀ o. Bẹ́ẹ̀ ni, ẹ ti pa wá, ẹ ti pa wá, ẹ ti gbàná, ẹ ti gbòní, ẹ ti bọ̀lá jẹ́, ẹ ti pa wá sáyé. Una don finish us, una don clear us, una don naked us. Now wetin remain? Ṣùgbọ́n one day go be one day, a máa yálé ìyálàyà gbogbo yín, àtàwa tá wà l'abroad, àtàwa gbogbo everybody, àjọ máa land sílé ni. À á wọ ilé ìyálàyà gbogbo yín, àgbààgbà, everybody yín, politicians ní ilẹ̀ Yorùbá. Yes, a fẹ́ béèrè ikú tó pa bàbá lákú bàbá wọn lá bàbá wa lọ́wọ́ ìyálàyà gbogbo yín. Ẹ̀yin Afẹ́nifẹ́re, àgbà òfò, Afẹ́nifẹ́ra wọn, Afẹ́nifọ́ṣì, Afẹ́nifẹ́ nonsense, Afẹ́nifẹ́ rubbish, Afẹ́nifẹ́ òfò àtàdánù, àgbà òfò ló kù sílẹ̀ Yorùbá. Labalájọ tó rí ọmọ tuntun wọ́ dànù, orí ọmọ tuntun gé dànù, orí ọmọ tuntun roll ńlẹ̀. We no get leaders, we no get elders. Gbogbo yín, ìyá yín, ìyá yín. Bàbá Tinubu, àti ìrì yín ká declare Dúpẹ́ Onítìrí wanted. Ti date ọmọdé yẹn mo ṣe kankan, gbogbo account ẹ̀ lẹ freeze. Tó bá bí yín ẹ lẹ́yìn kọ́ ẹ ní ìjọba Buhari ni. Kò ní bá mi yí àwọn tó ń support yín, kò ní bá mi yí àwọn ọmọ Yorùbá tó ń believe, tó ní ìgbàgbọ́ nínú yín, tí wọ́n market yín káàkiri, ayé wọn ò ní dáa. Bàbá òfò, bàbá àyà, olè, ìmọ̀tara ẹni nìkan ní. Ẹ̀yin Yorùbá, ẹ wáyé yín.
Yegede yé, ojú tì yín. Mo ní yegede yé, ojú tì yín o, ojú tì yín, ọbí yín. Tinubu ló lè ṣe. Tinubu ọmọ wọn ní Tinubu kinní kan, Ọlọ́run ní lẹ́yìn Ọlọ́run Tinubu ló kù. Fi calculator ní ó ṣe kinní kan, ṣé kò bójú yín jẹ́? Ó ṣe Ọlọ́run, Tinubu bójú yín jẹ́. Ó fẹ́ rí yín sọ́ta lẹ́nu, ó ti fẹ́ rí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá sọ́ta lẹ́nu, ó ti bójú ẹ̀yin ọmọ Yorùbá jẹ́, ó bayé yín jẹ́. Bí Nàìjíríà bá ṣì wà títí láéláé lẹ́yìn ìjọba Tinubu, ọmọ Yorùbá kankan ò lè become president mọ́. Ó ti ṣọ́ọ̀jù ni, ó ti tilẹ̀kùn mọ́ gbogbo oore ọ̀fẹ́ yẹn. Ẹ ti ẹ̀ lápá kan ẹfun ní ọmọ Yorùbá yẹn o, àbápá kan oṣù àbí anything kò lè gorí kó tó ká ẹ tó tún smell orí àpèrè yẹn. Tí Nàìjíríà bá ṣì ń jẹ́ Nàìjíríà, Ọlọ́run, ọmọ Yorùbá, not even in the next 100 years, more than that. Ọmọ Yorùbá wo ló fẹ́ gbé gbàbò tán máa wá sọ wípé ẹ yo ẹ fẹ́ become president pẹ̀lú orí burúkú tí bàbá Tinubu àti Gbàjà ń ṣe lọ́wọ́lọ́wọ́ àtàwọn family wọn? Kò sọ́mọ Yorùbá kankan. Tinubu ti mú kíni, ó ti mú gbogbo ìwé yẹn, ó ti ṣáná sí pé lẹ́yìn òun o, òun ò ní gbà kí ẹni ọ̀dà Yorùbá kankan kó tún jẹ ààrẹ. Torí ṣé Tinubu lè foundation àbí legacy kankan tí wọ́n rí lẹ̀ tí wọ́n á fi encourage wípé ọmọ Yorùbá kan tó fẹ́ contest, ah, ọmọ Yorùbá kan full blood, ọmọ Yorùbá kan tó contest lọ́dún báyìí báyìí, ìgbà kan báyìí ló gbé ṣe, àwo kan báyìí ló gbé ṣe, ẹ jẹ́ ká ro tìyẹn mọ́ lára? No. Tinubu tó jẹ́ wípé tìtara ẹ̀ nìkan ló mọ̀. Tinubu tó rí àwọn tó wà competent nílẹ̀ tí wọ́n lè bá tán lè fún wọn ní advice. Àwa ọmọ mẹ̀kúnnù ni wá o, ṣùgbọ́n náà kìkìdá àwọn boys wọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, ó ti yí ẹ̀ náà. Ẹ àwọn tí wọ́n rán káàkiri láti pajú eléyìí láti jẹ àtẹjọ eléyìí mọ́lẹ̀, ó yá, eléyìí ní láti jẹlẹ̀, eléyìí ní láti wọná, eléyìí ní láti wọnú ọ̀sà, eléyìí ní láti wọnú ṣaka àti gbogbo ẹ̀. Àwọn ní bàbá àti Gbàjà ni wọ́n recruit sí inú kínní. Àwọn tán lè mú báírò kan fi yí anything yí ebù àti gbogbo àwọn ọ̀ràn òfò, gbogbo àwọn wèrè, àwọn ní bàbá kó wọnú cabinet. Abalajọ tí cabinet yín ò rí nǹkan kan ṣe. Going to 2 years, national anthem nìkan lẹ rójú tí ẹ fuck off. Wọ́n ní kẹ́ step down, babu here. Ẹ̀yin wá lọ ránṣẹ́ sí àwọn ex head of state kan wá ya yín lọ́pọlọ. Èèyà àwa ti sọ fún yín pé kò sí kankan bí yìí. Ṣé Rẹ̀mí, màmá Rẹ̀mí àti Fọláṣadé àti Ṣèyí àti Gbàjẹ́ yìí lẹ́ control Nàìjíríà? Because kò sọ́wọ́ ọkùnrin nínú Nàìjíríà wípé èèyàn kan gidi kan ló ń control ẹ̀. Ẹ kàn ṣí Nàìjíríà sílẹ̀ pé ẹ kàn máa ṣe wèrè lọ pé kinní kan. Abálájọ wọn ní hardship wà. Bàbá ò mọ̀ nǹkan tó kàn láti curb hardship. Ẹ mọ̀ nǹkan tó kàn, ebi ń pa àwọn èèyàn, owó lọ sókè hàì, gbogbo nǹkan wọ́n, kò jẹ́ òṣè rà. Ẹ mọ̀ nǹkan tó kù, ẹ lẹ́ǹpẹ́ rice. Ìyẹn ni bàbá fẹ́ fi curb hardship. Àwítán wọn ní kó ṣe amendment 1999 constitution. Wọn ní rárá, economy làwọn kọ́kọ́ fẹ́ fèsì. Ṣé ìyẹn ò ti speak volume, high volumes fún ẹ̀yin èèyàn tí ọpọlọ yé, tẹ́ ẹ ní ọpọlọ ń bí wípé definitely Tinubu has nothing to offer? Because ní tọpọlọ ẹ bá pé, àmọ̀ wípé láì scrap that 1999 constitution, kò sí nǹkan tó lè rí ṣe kó wà successful ní Nàìjíríà. And for him láti sọ wípé no, òun kọ́ lòun fẹ́ ṣe, òun kọ́ ló kàn, kò rẹ́, kò ní ṣe títí 4 years máa fi kúrò ńbẹ̀ ni. Economy tó lóun fẹ́ ṣe, ó mọ̀ pé economy yẹn ò lè ṣeé ṣe, kò sí nǹkan kan tó fẹ́ rí ṣe ń bẹ̀. Ṣé mi ooo bàbá Tinubu ń gbà tẹ́lẹ̀ fẹ́ curb economy, ẹ tiẹ̀ wá ṣé ẹ create, ṣé ẹ mọ population wa débi tẹ́ ẹ create more job? Ṣé more job lẹ́ ń create ni tó fẹ́ curb hardship, àbí insecurity táwọn èèyàn fi lè lọ dáko, kọ́ lè lọ sórí oko? Torí tí security bá ti wà mẹ́sìn, irú mi máa wà lára àwọn tá pariwo pé insecurity ti wà, oníkálukú fọ́dàgbẹ̀, ó yá, ẹ fi iṣẹ́ ìgboro sílẹ̀, ẹ jẹ́ ká lọ ṣàgbẹ̀, èmi gan á dáko. Ṣùgbọ́n ṣé àwọn ẹni ẹlẹ́ni tó ń pa àbó rí oríṣiríṣi fídíò wọn kàn lè wọn ń gbà ká gbé sórí online mọ́ ni. Àìmọye tí wọ́n pa, tó ń wọ́ wọn, tó ń wọ́ wọn, tó wá wo ìfun ọmọ èèyàn lórí oko, ìfun ìfun. Ọlọ́run, èèyàn gan ò tiẹ̀ yàtọ̀ sí ewúrẹ́ jàre, gbogbo ẹ̀gán kò tiẹ̀ sọ everybody pẹ̀lú gbogbo rògbòdìyàn tó wà lé ẹ̀ wá rí nǹkan kan. Ẹ fẹ́ lọ pass bill fún agitation, agitators. Ṣé agitators ní problem yín? In the first instance, ǹjẹ́ gbogbo yín tilẹ̀ jókòó? Tajudeen Abbas wá bí ní àyà you sense jàre. Tajudeen Abbas, jọ nítorí Ọlọ́run, tó bá jẹ́ wípé ọlọ́pọlọ tọpọlọ ẹ pé ni, tó o ní ọpọlọ tó ń rò, wàá mọ̀ wípé agitator kan ní problem yín. Ẹ̀yin ṣe Nàìjíríà dáadáa ni agitator làwa kan kóra wa jọ wípé a fẹ́ separate Nàìjíríà. Ti wà separated, ẹ kàn ṣe force ẹ nítorí owó tẹ fi ń kó. Àwọn Arẹwà láwọn fẹ́ lọ, wọ́n fẹ́ dá dúró.
Haúsá fẹ́ dá dúró, Fúlàní fẹ́ dá dúró, àbí kò tí ì yé yín? Ẹ rí Russia flag, ẹ máa rí mẹ̀mẹ̀. Tinubu, you go see mẹ̀mẹ̀. Ẹ tí ì rí nǹkan kan. Ìjọ nation, wọ́n fẹ́ dá dúró. IPOB, wọ́n wà ń bẹ̀. Yorùbá nation wà ń bẹ̀. Nàìjíríà ti ṣetán láti pé kóníkálukú máa lọ wèrè lẹ́yìn government. Ẹ ti síwín. Ó dẹ̀ ti fi hàn pẹ̀lú bill òfò tẹ́lẹ̀ fẹ́ ṣe yìí. Ẹ wá ríṣẹ́ ṣe iṣẹ́ rí pé àwọn house wọn, wọ́n ti wà jobless. Àwọn House of Rep, wọ́n ti wà jobless. Tẹ́ ẹ bá wà jobless ní ìgbà tó jẹ́ pé tẹ́ bá ti lọ sí house fún ọjọ́ 3, ẹ sinmi oṣù 3, kò síṣẹ́. Ẹ á Tinubu á tún kówó fún yín, ó yẹ ẹ lọ holiday. Ẹ kó ṣì dànù, kẹ́kọ̀ọ́ rí burúkú lọ, ẹ kó wèrè lọ, kẹ́kọ̀ọ́ ṣì lọ, ẹ kó ṣì lọ, kẹ́kọ̀ọ́ ṣì dànù. Wọ́n ní kẹ́ step down, ó ti wá lẹ́tìkẹ́ báyìí. Bàbá Tinubu, wọ́n ní kẹ́ step down. Ọmọ Nigerians, àwọn Nigerians ní kẹ́ step down. Wọ́n believe nínú ìjọba yín. Yes kẹ́ ẹ I believe nínú ìjọba yín.
Should be the pioneer president to stop this Council of State meetings. Every single one of these leaders and this former Chief Justice you've called, they've destroyed this country largely. Okay? And the people are still there depending on you. Because what you wanted was power struggle. Èmi ló kàn, it's my turn. Now you're there, you can't manage the country. I suggest that President Tinubu steps down from the government and let's have fresh elections and choose somebody else. Somebody who's not recycled, somebody under 55, somebody young.
Wọ́n ní kẹ́ step down. Ṣe rí next protest, Tinubu to step down ni wọ́n máa bójú yín jẹ́, because ó ti fi hàn wípé you have nothing to offer. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé bàbá Tinubu, ẹ dìde. Ẹ̀yin tẹ́ bá ń bá bàbá Tinubu sọ̀rọ̀, ẹ lọ sọ̀rọ̀ sí wọn lọ́pọ̀lọpọ̀, ẹ̀kún sí wọn létí bí oyin. Ẹ jẹ́ kó yé wọn kán bá àwọn cabinet òfò, House of Rep òfò, kí wọ́n bá wọn sọ̀rọ̀. Tajudeen Abbas, jẹ́ kí orí ẹ pé gan ni. Wá lọ máa wò ó bóyá ẹ mọ̀ ìgbà tẹ́ ẹ kúkú gbádùn nínú constitution Nàìjíríà, even that 1999, ó wà níbi ibẹ̀ wípé a ní right láti agitate tí Nàìjíríà ò bá work. Ìyẹn ìkíní. Lábẹ́ òfin gbogbo àgbáyé pátápátá, a ní right láti agitate. Ṣé wá rí wàhálà tẹ́ fẹ́ dá sílẹ̀? Àwa gan máa gbé yín lọ sí kóòtù àgbáyé. Tẹ́ ẹ bá pass bill orí burúkú, kóòtù àgbáyé a máa gbé yín lọ bẹ̀. Ah, ooo, bàbá Tinubu, ṣe mọ̀ pé ẹ̀ ní fọkànbalẹ̀, ọkàn yín ò balẹ̀, ẹ lè sùn. Àtijọ́ tẹ́ ti débẹ̀, ẹ ewé ojú omi ni yín tí ò nísinmi. Ẹ lè nísinmi. Èèyàn kì í gbé irú ìgbésí ayé tẹ̀ ń gbé kó nísinmi. Bàbá Tinubu, go and face your problem. Ìwọ lọ, ẹ̀yin lẹ sọ wípé ẹ̀yin ló kàn. Ìgbà tẹ́ mọ̀ wípé ẹ̀ ní anything láti offer, ẹ̀ òye ilé ayé òye yín. Ṣé nítorí gbogbo nǹkan tẹ́ ń ṣe nílẹ̀ Yorùbá, ẹ ti gbàgbé pé ọmọ Yorùbá sí Yorùbá ni? Ẹ ti gbàgbé pé ọ̀tá àtàbòsí òun ni wọ́n fi ṣe dá ilẹ̀ Yorùbá? Ẹ yo ẹlòmíì nínú wọn á torí sísì á bá wọn gbódó roko, ẹlòmíì á torí àmàlà á bá wọn gbókùrọ̀ yọ. Ó ní àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá náà sọ yín dọ́lọ́ náà, ṣe kàkàrà yín tó ń kàràmọ́ yín, you are this, you are that, tó ń pè yín ní nǹkan tẹ́ ẹ̀ jẹ́. Ṣé àṣírí yín ò wá túbà yìí pé ẹ̀ ní nǹkan kan, ẹ̀ mọ politics kankan, kò sí nǹkan kan tẹ́ ẹ mọ̀? Agídí lẹ fi ṣe lẹ Yorùbá, lẹ fi ṣe rádaràda. Nítorí ẹ kò dẹ̀ sí nǹkan tẹ́ rí ṣe ńlẹ̀ Yorùbá náà. Agídí, ẹ dẹ̀ mú ẹ̀yin gbogbo wa, ẹkẹ̀yìn wá síra wa, ẹ mú ọ̀rọ̀ ẹnu wa, ẹkọ̀yìn wá síra wa, ní ká máa bára wa jà. Àgbàlagbà, ẹkẹ̀yìn wọn síra wọn, ẹ mú gbogbo group, ẹ dojú ẹ̀rú, ẹ fọ́ gbogbo group pátápátá, everything wá dàrú, ẹ dàlẹ̀ Yorùbá rú. Ẹ wá tún wá fẹ́ lọ fagídí yẹn, ẹ gbé lọ sí Aso Villa. Ẹ rò pé ẹ̀yin máa fi agídí ṣe Nàìjíríà. Ẹ ti rí pọ́n tí ń bojú yín jẹ́, ẹ tí ì rí nǹkan kan. Ṣe rí next protest tó bá máa ṣe fún yín Nàìjíríà, ojú yín á bàjẹ́ gan ni. Àfẹ̀mọ́ káwọn ìjọba ológun kọ́ má lè yín kúrò ní Aso Villa, tó bá rí yín gbé escape lẹ́yìn ìgbà yẹn, lẹ́ máa mọ̀ wípé àwa agitator, àwa kọ́ ni problem yín. The only thing tó lè stop agitator ní Nàìjíríà is kẹ́ ṣe nǹkan tá a béèrè, ẹ tún Nàìjíríà ṣe, ẹ jẹ́ kí Nàìjíríà kó wà okay. A ní resources yẹn, owó yẹn wà ń bẹ, everything wà ń bẹ. Wèrè ní gbogbo yín jọ, ẹ ti ya wèrè. Anyway, mi ì fẹ́ kí fídíò ìkógun jù. Ẹ̀yin tèmi, ẹ bá mi bèrè lọ́wọ́ bàbá Tinubu, kí ló dé tí wọ́n ti place wanted lórí Dúpẹ́ Onítìrí? Ẹ̀ẹ̀mejì ni Dúpẹ́ ló ṣe secessionist tí ó kó àwọn èèyàn tó ní kán wá hijack ìjọba ní Ọ̀yọ́. Jídé Mákindé, àgbóhùn kankan láti ọ̀dọ̀ ẹ nípa Dúpẹ́ Onítìrí. Tí bàbá Tinubu àti Mákindé of Ọ̀yọ́, tí ẹ ò bá sọ̀rọ̀ nípa Dúpẹ́ Onítìrí mọ́, then ẹ fi Ìgbòho lọ́rùn sílẹ̀, ẹ fi ọmọ Adéyẹmọ lọ́rùn sílẹ̀. It's not your problem. Torí wípé ní ìgbà tí a jókòó tá a wò, tèmi wò ó, mo rí wípé kò sí nǹkan kan tí Chief Sunday Adéyẹmọ rà nígbà yín, kò sí nǹkan tó ṣe fún yín, kò tí ì ṣe 1% nǹkan tí Dúpẹ́ Onítìrí ṣe nílẹ̀ Yorùbá tí ẹ ti ní kán lọ pa.
Yet Dúpẹ́ rìn freely. Gbogbo nǹkan tí Dúpẹ́ ṣe pátápátá díẹ̀ ní eléyìí ẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́. Ìyá gbólógbó yín, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin nu Ọlọ́run. Àìmọye àgbà ní òní kú síbi táṣọ ẹ̀ wà. Abálájọ tí àgbà yín ò dálẹ̀, abálájọ tágbà yín ṣẹ̀sìn tó ń ráre lọ́jọ́ alẹ́. Àwọn àgbà òfò, àgbà ìyà, àgbà olè, olè gbogbo yín, àgbà ìyà ni yín. Ẹ̀ ní kú síbi táṣọ yín wà. Ẹ̀ àwọn ọmọ yín ò ní lálẹ́. Bẹ́ẹ̀ ṣe fi ìyà tẹ́ fi ayé ní àwa mẹ̀kúnnù, kò wá sí any leader or elders kankan nílẹ̀ Yorùbá tó kíyè fún ilẹ̀ Yorùbá àbí àwa ọmọ mẹ̀kúnnù. Ara yín nìkan lẹ wà fún. Ẹlẹ́dàá gbogbo àwa mẹ̀kúnnù á dìde, agbógun tì yín, á ní yín lára. Bàbá Tinubu, ẹ̀ ní ní ìfọ̀kànbalẹ̀ bó ti ń wò mọ́. Ẹ má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Yẹ ká pàdé níbi comment section. Jọ ìwọ náà gbé yẹ̀wò, compare to nǹkan tí Dúpẹ́ Onítìrí ṣe. Kí ni Ìgbòho ṣe tí Dúpẹ́ Onítìrí sí nǹkan tí Dúpẹ́ Onítìrí ṣe? Kí ló dé tí àti ìgbọ́ pé wọ́n ti declare Dúpẹ́ Onítìrí wanted, gbogbo kọ́ndé gbé terrorist lé orí ẹ̀? Yes, Dúpẹ́ Onítìrí ṣe terrorist. Kí ló dé gbogbo àwọn ọmọ ẹ̀, media ẹ̀, kí ló dé tẹ̀ tí lọ gbé wọn? Kí ló dé? Ẹ gẹ́ra rọ̀ fi àwa wí tán, ẹlẹ́fẹ́ ṣe kínní, ẹ kó ṣì dànù, kẹ́ kó ṣì lọ.